Máa wù mí kí gbogbo àdáríjọ àfa láyé bàbá máa jí sí Ọlọ́run, ká máa jẹ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, ká rántí ìjọ tá pàdé Ọlọ́run. Wá sí fẹ́ẹ́nú, wá sí à ń búyàn, wá sí à ń yẹ̀yẹ́ yàn, wá sí à ń gbọ̀nyàn, wá sí à ń tẹ nìkan lérí ba fẹ́ nìkan, kò sí, kò wúlò fún kankan lọ́dọ̀ Ọlọ́run, kò wúlò fún wọn tó ń ṣe náà. Wàlí ẹ ọba yìí wá kọ́lé, ọwọ́ pé gbogbo àwọn onímọ̀, ẹ̀yin àfa, ẹ̀yin bọ̀rọ̀kìnní, ẹ̀yin gbajúmọ̀, ẹ̀yin olóye, ẹ má bọ̀ wábi ilé tí mo kọ́. Kí n tó kó sínú ilé yẹ̀ wo ibi tó kù sí, ẹ wo surroundings. Bẹ́lẹ̀ bá wọlé, bọ́ bá jáde wá ní, "Ah, bàbá, wọ́n ti ń kọ́lé láyé, ẹnìkan kọ́rú ilé ìjẹ́kọ́ yìí láyé o." Gbogbo bí arìndé ibi ojú wa tó dé, bẹ́lẹ̀ bá wọlé, nǹkan kan náà wọ́n wí. Ẹnìkan wá ń rí kọjá lọ, èkìsà lọ́wọ́, bàtà rẹ̀ ò jọra wọn, nǹkan rìn bọ̀ báyìí náà ni. Ìwọ́n ń pariwo pé ọba, kí ló dé tó gbẹ̀tàn tó báyìí? Irọ́ wọn ń pa. Ó ní ẹ bá ń pè é ní wọlé, kálukú ní wèrè ní kò gbádùn dáadáa. Ẹ ṣáàjì owó bàbá ẹjọ́ ọmọ ẹ̀rọ wèrè ní nísìnyí, ọmọ akẹlẹ̀mbẹ̀jọ́ ọmọ yàgbẹ́ yìí. Ọba ní ẹjọ́ wọlé. Ọba ní kí ló rí, kí ló kù, wọ́n náà wọlé. Ó ní mo ti wo gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan, èmi ti wọ́ káwọn eléyìí tó dé. Àwọn dẹ̀dẹ̀rẹ̀ tí wọ́n ń tàn ọ́ yìí, wọ́n ní ó kù síbì kan. Àbùkù ẹ̀rọ kan níbẹ̀ lára lé ìbò ti dáa tó jàre, ọba ọlọ́wọ́ jọ dáa fún yín. Wọ́n ní kí lábùkù náà? Ó ní bílẹ̀ yìí ti dáa tó ká wọ́n gbọ́ pé ẹni ọkọ ló sì kú níjọ́ kan, ó gbé jáde lé.
La ilaha illallah.
Tí ń dààmú àwọn olówó láyé lónìí nù tí wọ́n fi ń ṣiṣẹ́.
Allah.
Gbogbo tí ń dààmú àwọn lọ́balọ́ba mọ́gàjí, gbogbo àwọn onípò ayé tí wọ́n fi ń ṣiṣẹ́, wọn ò rẹ́ni tó súnmọ́ wọn tí ó bá wọn sùn tọ̀rọ̀.
Akbar.
Tí kálukú jẹun kálukú wá. A sì gbọ́dọ̀ máa sòdodo fún wọn bá a bá fẹ́ kí wọ́n láyé, kí wọ́n lọ́run. A ti máa gbọ́ nú òwe ni pé ní olóòótọ́ ìlẹ́ni, àmọ́ nígbà táwa náà ń súnmọ́ afárá bẹ́ẹ̀, àwa rí kò tọ́ ni. Bí ẹ bá súnmọ́ ẹni ó dáa fún ju ọ̀rọ̀ nísìn, bọ́ ọ bá sòótọ́ fún un pé nítòsí lẹ́ẹ̀kan yóò dáa o, kàkà tí ó fi gbà tí ó yíra padà, ó lè ló ń bínú.
La ilaha illallah.
Nǹkan sì ṣe ọ̀dà àfikẹ́ ti sọ fún torí yóò lè ṣe síbòmíì tí ó kórìí búba tí ó ba gbogbo tó ní jẹ́. Ìzánú wáàsí náà lẹ ti gbọ́n, wáàsí náà lẹ ti gbọ́n. Àmọ́ àyà kan tí mo fẹ́ ké kí n tó ké náà ní sàṣàlátù. Bàbá tí wá sàṣàlátù tán, ìkí àyà nì níyọ̀ǹda àfa àwọn àbẹ̀lẹ̀gẹ́nì, àfa àwọn sàdálà.
Allah.
Bí wọ́n bá ń tọrọ àlùbáríkà pálùbáríkà dà, ẹ dìdí ẹ̀yin méjèèjì, ẹ dúró lájọ sàṣàlátù. Ọ̀ gbọ́dọ̀ mú nǹkan kan. Gani, ọ̀ gbọ́dọ̀ mú pè ọbẹ̀ dìde lẹ̀.
Allah.
Ọ̀ gbọ́dọ̀ mú gbàwẹ̀ láàrin ìṣẹ́jú 3. Àwọn ọ̀rẹ́ ẹ gbọ́dọ̀ jó mú o.
Allah.
Àbá Gani orí bá náà ń lé ni.
Allah akbar.
Àná ó rọ̀f. Ẹ̀ẹ́n ó sú, ó sì gbé mọ́tò kan wá bá pé ní àfáà mi ń ta mọ́tò yìí. Mo ní kí ló fi ṣe? Ìfi parí ilé mi ni. Táwọn sọ fún ọ pé owó mọ́tò tó bá tà ní ó parí ilé.
La ilaha illallah.
Mo ní wá, ó ti ṣe àwárí. Mo kí bàbá mọ́gàjí, ẹ máa wọlé. Ẹ bá ń ṣe séwù fáwọn náà.
Sheikh.
Ẹ̀kẹ́ sí i.
Sheikh.
Ẹjọ́ pé mẹ́ta.
Sheikh.
Wọ́rọ̀ fa ànáhù.
Makana aliyya.
Wọ́rọ̀ fa ànáhù.
Makana aliyya.
Àmọ́ bá wa láǹgú wa ní bẹ́dàrí ni.
Allah.
Nǹkan kan ò ní sàláfíà yín bàbá.
Àmín.
Ẹ dákun, ká máa yà káàkiri jàmá. Àbáwá Kọ́ládé. Òní làwọn èèyàn máa wòwe wà ná. Bẹ́ẹ̀ ṣe dúró òun, ẹ bá ń tẹ́wọ́ ẹ ní Allahumma salli.
Allahumma salli.
Ala sayyidina Muhammad.
Ala sayyidina Muhammad.
Wa ala alihi.
Wa ala ahlihi.
Wa ashabihi.
Wa ashabihi.
Wa sallim.
Wa sallim.
Èyí tá a wí tí mo fi ní wọ́n dìde dúró wọ́n wá wí jòkó. Kí ni gbólóhùn náà lọ pé àbáwá láyé yìí, ẹni kúkúrú tí rẹ́ni gúngùn ránṣẹ́ ni.
Allah.
Tí wọ́n bá ń pa àlùbáríkàdà, bàbá wa Hamid fi yé wa pé arabarakatu ka irikatin minallahi. Wọ́n ní àlùbáríkà dàbí ogun tí bá máa kán lára Ọlọ́run ni.
Akbar.
Kò sẹ́ni tí wọ́n bára gbolẹ̀ fáwọn ẹni rí pẹ̀lú inú kọ̀ọ̀kan kan táyé rẹ̀ ò ní rí báyìí àfàwà sàdálà ti rí.
Allah.
Àwa sẹ́ẹ̀tì ajá náà sì ní ó lè kúrú láàrin wa o. Gbogbo àwọn Sàrùmí, gbogbo wa sẹ́ẹ̀tì kan náà ní gbogbo wa nù náà sì jíjà.
Akbar.
Àgbàlagbì tó ju àgbàlagbà lọ. Níjọ́ mo dé ààyè àfáà lẹ́kọ̀ọ́, Àfẹ́ wálé mọ́.
Allah.
Ìfẹ́ ròyìn tá a jẹ́ mẹ́ni àfáàgà ni kò máa sọ wádà àfáà tí máa jẹ́ kinní kan. Mọ́gbọ́n bẹ́ẹ̀ ni.
Allah.
Ẹ bá yòbó sí Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Bàbá àmọ́mọ́ àgbà. Bá a bá ṣe ẹ̀rí tó tún kàkà mọ́ àwọn eléyìí náà tó. Bèlè tó wọ́n wá pọ̀.
Allah.
Nínú ọ̀sán bàbá àmọ́mọ́ àgbà ni àfáà ẹ ti súnmẹ́yìn bàbá Hamid.
Dama Allahu hayatahu.
Wọ́n ṣe bí bàbá Aláàjì àgbà ti ṣe ni ìwọ mójútó kéwú, ìwọ mójútó. Ayé bàbá wa níjòkó tòní Ọlọ́run ní bí kò bá dé tọ́fẹ́ pẹni tọ́fẹ́ kú láyé. Bí kò bá dé tí ó gbẹ̀mí olówó. Bí kò bá wọlé dé tọ́fẹ́ gbẹ̀mí ọba. Bí kò bá wọlé dé tọ́fẹ́ gbẹ̀mí gbogbo ohun tí ń jó lórí láyé. Ọlọ́run ní ẹ̀rí ní kàlá yóò máa gbà ẹ̀mí wa bọ̀ láti bí àtàpàǹpọ̀ ẹni ọbẹ̀ kú.
Kàlán ìzà bálagàdì tàràkìyà.
Ẹ̀yin jàmá tó bá gbẹ̀mí ẹni tí ń lọ tó bá gbẹ̀mí rẹ̀ débi kárábàdì òkú ọmọ ewu ọmọ rẹ̀ yàgbó ẹkún, òkú owó nulẹ̀ rẹ̀ yàgbó ẹkún, òkú owó dúkìá rẹ̀ yàgbó ẹkún, òkú owó ọ̀rẹ́ rẹ̀ yàgbó ẹkún, òkú owó gbogbo ń tó kójọ yẹnyẹn láìpẹ́ yé ń lọ láàrin wọn yóò di tẹni ẹlẹ́ni bí n bá sí láyé mọ́ yàgbó ẹkún ẹ̀ lè gbọ́n tí ń wí.
Kàlán ìzà bálagàdì tàràkìyà.
Ọ̀yá yìí.
Wàkìlà máa rákì.
Ìjọ kú bá dé, Sheikh Abdulgani al-marahilu alladhi yamurru biha al-khalqu sitta. Ìrìn tárìn tárìn mẹ́fà ni. Ìkànlá ń bá bọ̀ nígbà tá ń bẹ ní yẹ̀pẹ̀. Ìkànlá rìn fá tá a fi di àtọ̀. Ìkànlá rìn fá tá a fi wá bọ́nú. Ìkànlá rìn láti inú ìlà dúníye tá a fi bọ́ sáyé. Bàbá lu ayé àjẹntàfẹ́, àmúntàfẹ́, ànàntàfẹ́, àṣentàfẹ́, àlù ayé bá a ti fẹ́ yányán. Ọ̀dẹ lùmí, yà ni wá dùnú síbi tó o bá rí má dára rẹ láàmú. Jẹ́ nìkan pa ọ́. Ọmọ ìyá mi, bọ́ ọ bá wá dùnú síbi tọ́lọ́run ò fẹ́, ó sì àgbákò wájú Ọlọ́run.
Kàlá.
Ẹnìkan ò lè gbáyé bó ti fẹ́, àbí kó gbé bọ́lọ̀ tí ní agbé ló fi láti bọ̀ tán.
Ìzà bálagàdì tàràkìyà.
Ọ̀yá yìí.
Wàkìlà máa rákì.
Bàbá wa Mọ́gàjí tí wọ́n lọ níbùdó ẹ̀sìn, ìjọ kan náà ni àbí bàbá wa sáyé. Ìjọ kan náà ni aṣọ wọn ló kọ. Ìjọ kan náà ni wọ́n ń dàgbà, wọ́n ń pọ̀ ọmọ ọdún 7, wọ́n ń pọ̀ ọmọ ọdún 10, wọ́n ń dọ̀mọ 20 ọdún, wọ́n tún wá rìn fà, wọ́n tún wá níyàwó, wọ́n dẹni tí ń bímọ. Ìjọ kan náà làwọn náà di mọ́gàjì, wọ́n wá ń dàgbà, bí wọ́n ti ń dàgbà, bí wọ́n ti ń dàgbà, ọjọ́ kú sì ń súnmọ́ wọn fà, wọ́n lò bẹ́ẹ̀ wọ́n fi wọnú sàárì.
Kàlá.
Ọlọ́run ní bẹ́ẹ̀ ni.
Ìzà bálagàdì tàràkìyà.
Bàbá wa gbẹ̀mí ẹni ọbẹ̀ lọ, bàbá wa gbà ẹ̀mí ẹni ọbẹ̀ kú débi gògóńgò.
Wàkìlà máa rákì.
Bàbá Sàdẹ́là, aró ni òkú mi tó fẹ́ kú kò sí ní lè yí àpadà, àmójú yìí ọmọ sẹ́. Kùránì ló sọ bẹ́ẹ̀, yóò máa wò báyìí, yóò máa gbérí kíni, yóò máa gbérí òkè báyìí, yóò máa gbérí ilẹ̀ báyìí. Bẹ́ẹ̀ lómi ọ̀bá rí eyín gbé, yóò máa ojú rẹ̀ ọmọ wa sẹ́. Ẹ̀yin ọmọ wa ni wọ́n kàn jòkó náà ni, eyín tí ń rí ntẹ́yìn ò rí. Tábà ń bèrè pé ọjọ́ wo lọ́jọ́ àgbákò, ọjọ́ tí kú bá dé tá a fẹ́ jáde láyé ni. Ọjọ́ ń lọ yẹ kí gbogbo wọn bẹ̀rù. Èèyàn mélòó ní ń bẹ̀rù ọjọ́ náà nísì? Gbogbo wa bí mo ṣe dúró yìí, bókú bá kú láàrin oṣù kan àní lè gbàgbà lábí wọ́n sì kú sí ní kọjá. Ọmọ tó ọmọ àbíkán ìnú lé ní ọmọ fídíò kúnnù sáré báyìí. Ṣé wọ́n mọ̀ pé gbogbo àmì tó ń rí òun sọ fún wa pé ilé ayé ti gbó ni? Káwá gbọ́ pé bàbá Mọ́gàjí tó darí ayé, tó darí ìlú, tó darí ipò, ọwọ́ adẹni tó wá kú, ó sì jáde láyé nǹkan kan ò sì sí. Àṣé gbogbo kò dáa náà bá dì mú lónìí, àṣà ló kó aṣọ àwọn kan ni.
Tafakkartu.
Má yà, má kú olùbí Kùránì.
Anna.
Má kú olùbí Kùránì.
Akramakallah.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dákun. Ẹ bá Yorùbá ń ṣe ọ̀run.
Sallallahu alayhi wa sallam.
Àṣé wọn náà padà kó omi tó wà níbi tí gba àlòkù aṣọ tó ń wọ̀ ni, ọ bọ̀ kalẹ̀ fáwọn kan. Ìbọ̀kalẹ̀ tó bá wà bọ̀ kù fáwọn kan ni, Bàbá wa ń yí ọ̀rọ̀ rẹ wò pé bóò ló ṣe lo agbádá tó wọ̀ yìí, bóò ló ṣe lo fìlà tó lò yìí, bóò ló ṣe lo bàtà tó lò yìí, àwa bá kó lò nílòkulò, àwọn tí ń bọ̀ lẹ́yìn ó ṣàdúrà fún ọ.
كلا.
Àmọ́ tó o bá lò gbó tó bàjẹ́, èpè wọn mọ̀ fi ránṣẹ́ sí.
إذا بلغت التراقيا.
Ọ̀yá yìí.
وقيل من راقي.
Aláàjì wa Adébáyọ̀, bẹ́ẹ̀ mi bá wá débi gògóńgò, ara òkú ọ̀wá ní balẹ̀ mọ́, òkú ọmọ sí wọ̀nranwọ̀nran. Dákun, ẹ jẹ́ wọ́n jòkó torí Ọlọ́run, Ọlọ́run jọ dá ẹ wáyè fún wọn bìkan, ẹ dákun. Ara òkú ò ní balẹ̀ mọ́. Bàbá dàrú pé wọ́n kú, bàbá wa ìmáàmù wa àgbà lódò rẹ fi yé wa pé kò kú, ń bẹ láàrin wa tí ń bi kálukú léèrè pé ẹ dákun, ẹ ṣàdúrà fún mi dáadáa o. Ìdáàbì mọ̀ pòun ní ló la bò mọ́lẹ̀. Wọ́n ní méjì ní níbi mo ṣe dúró yìí, méjì ní gbogbo wa náà bá ti jòkó. Imam Ghazali ló jẹ́ àmọ̀ pé méjì méjì ni wá. Kí la fi ń já kọ́kọ́? Unaka rúhù wa unaka al-jasad. À ń jẹ́ èèyàn pẹ̀lú ẹ̀mí, à ń jẹ́ èèyàn pẹ̀lú ara. Níjọ́ tẹ̀mí bá bọ́ lára la dòkú. Ìjọ afẹ́ wẹ bàbá tí ń wẹ bàbá lọ́wọ́ tá a fẹ́ gbé bàbá jáde, á pé bàbá wọn ń wẹ bàbá mọ́gàjímà, a ní wọ́n ń wẹ òkú ni. Ìta ń sọ ni pé àwọn méjì ni wọ́n wà nù lé ìtẹ́lẹ̀, ẹyọ kan ti jáde, wọ́n ń wẹ̀ yókù lọ́wọ́ lódi, wọ́n ń wẹ òkú lọ́wọ́.
Allah.
Wọ́n ń wẹ̀ yókù lọ́wọ́. Imam Ghazali ló jẹ́ àmọ̀ pé méjì ni wá. Abázàkẹ́lẹ́ àbíbò ló ti wí.
قل إخواني أوني ميتا.
Nígbà Imam Ghazali múra tí ó jáde láyé, àfàwà Sàdálà tí múra tí ó kú, òun àtọ̀rẹ́ rẹ̀ ni wọ́n jọ ń ṣe fàájì. Ọwọ́ ni wọ́n ọ̀rẹ́ mi, dákun mọ́ lọ́mọ fẹ́ wọlé rọ́lọ́m. Gẹ́gẹ́ bí àlàáda àwọn àfáàní pé bóyá wọ́n fẹ́ ṣàdúrà, ọ̀rẹ́ wa jáde lọ. Imam Ghazali wẹ̀wẹ̀ òkú fúnra ẹ̀. Imam Ghazali kírun òkú síra rẹ̀ la nínú ẹ̀mí. Imam Ghazali lọ kọ orin táfà yìí ń kọ kalẹ̀ tí baba Hamidu kọ fún wa yìí. Ó wá kọ kalẹ̀ báyìí ń pé a ọ̀rẹ́ mi púpọ̀ ó ní ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Ó wá kọrin yìí tán, ó wá fi sígbèrí ẹ̀. Imam Ghazali ti dira rẹ̀, ó wá sí ojú díẹ̀ lẹ̀ báyìí, ó bá dákẹ́. Nígbà tó rẹ̀ wá wọlé gẹ́gẹ́ bí àánà tí máa ń ṣe, ọ̀rẹ́ mi àfà, ọ̀rẹ́ mi àfà. Nígbà tí ó wọlé, òkú ló bá ń lẹ̀lẹ̀, ó wá jì máàmù jìgìjìgì. Ìmáàmù ọba pé máàmù ti kú, yìí tí ó yí máàmù sẹ́gbẹ́ kan ló bá kọ́lé orin náà nígbèrí ẹ̀. Kí ló wí mẹ́?
قل
Ó ní wọ́n ọ̀rẹ́ mi máa mú un lẹ́yọ kọ̀ọ̀kan. Ìwọ ọ̀rẹ́ mi kú, máa sọ ní ìkìwá ní fáwọn ọmọ tí mo bí, ní ìkìwá ní fáwọn ìyàwó mi, ní ìkìwá ní fáwọn ọ̀rẹ́, ní ìkìwá ní fáwọn ìdájọ́ ń jẹ, àjọ mu, àjọ ná, àjọ rò, àjọ ń dọ́wọ́ ẹ̀kẹ́ láàrin ara. Bá ń sọ fún gbogbo wọn pé.
وأني ميتا.
Wọ́n wọlé, wọ́n wá bá mi lẹ́lẹ̀, wọ́n pè mí, "Ee, òkú o, òkú ti kú o." Sọ fáwọn tí ń pè mí lókù.
فبكوني.
Àwọn tí ń sunkún mi, sọ fún gbogbo wọn yẹ́yẹ́.
ورفعني حزنا.
Àwọn tí ń kẹ́dùn mi pé yé ìmáàmù ń lọ àlérí mọ́. Bàbá wa bùdú ẹ̀sìn wọ́n lọ àlérí wọn mọ́. Àwọn tí ń sunkún mi nì bá ń sọ fún gbogbo wọn pé.
أتظنون بأني ميتكم.
Àbáwákàwú ẹ̀gbọ́n tó rí, ó ní àtẹ̀sùn nínú àbí á ní ìmọ̀ ìtukùn. Sẹ́yìn ń rò ní. Ẹ̀sà ẹ̀ ń rò ní bí á ní ìmọ̀ ìtukùn wípé mi ló kú yín.
لست ذاك الميت.
Dákun bá ń sọ fún wọn pé lásòsá kàlímẹ́ta, èmi èso kú yín rárá, èmi wọ́n ló kú yín rárá.
والله أنا.
Aláàjì wa Bẹ̀rẹ̀gẹ́nì, àfa tó wá búra pé wallahi àná, èmi àfa Imam Ghazali, èmi èso kú yín tẹ̀ tí ń sunkún. Bàbá wa lódòore ní àyìnbí àwà yìí níbùdó ẹ̀sìn, wọ́n ní ń sọ fún gbogbo ẹ̀yin ẹbí, wọ́n ní ń sọ fún gbogbo ẹ̀yin mọ́gàjí, wọ́n ní ń sọ fún gbogbo ẹ̀yin ọmọ pé èmi èso kú yín. Àmọ́.
أنا عصفور.
Àbàǹgbé anna èmi Imam Ghazali òsìfúrú ẹyẹ olóńgò kan ni mí.
وهذا قفصي.
Ọ̀sẹ̀ akọ́bà sí i, èyí tẹ jù mí sí, ó nílé èdè tẹ sọ mí sí, ẹ̀ ń fún mi lóúnjẹ, Ẹ̀ ń fún mi lómi, ẹ̀ ń tọ́jú mi dáadáa, àmọ́ tó ń ti bẹ́ẹ̀ kò tẹ́ mi lọ́rùn.
طرت منه.
Mo ti fò jáde kúrò nínú ilé èdè yìí tẹ sọ mí sí.
وبقى مرتهنا.
Wàbàkà murtahana, ilé èdè yìí nílẹ̀ ń ara tó bá wù yẹn fi dá. Èmi gángan tí ń jẹ́ mi, mo ti jáde kúrò nílé yìí. Ìdínú ni tààfilè rẹ̀ ní ọba kú, ẹ̀mí rẹ̀ ní ọmọ bá gbogbo wa yányán sọ̀rọ̀ ẹ̀rí ni. Àfàǹgbé tàfàkẹ́rì ìfi màṣí ibi kàwálé máa bí.
تفكر
Àwọn èrò ronú ọmọ ọlọ́kọ̀ọ̀kan ni.
في مشيبك والمآب.
Wọ́dàbù ní kaba dẹ́ẹ̀sì kábí tùrọ̀ bí.
ودفنك بعد عزك في تراب.
Ọjọ́ ti lọ kọ̀ọ̀kan ní ọmọ wí.
بعد عزك في التراب.
إذا بيت قبرا أنت فيه تقيم به إلى يوم الحساب وفي الأوصان جسمك حين تبقى مقطعة ممزقة إهابي.
فلا القبر عليك سترا.
Ọ̀yá yìí.
لنتنت لأبات هو الروابي. لنتنت لأبات هو الروابي. خلق
Àbá wa bàbá àgbà nígbà yìí ẹ̀gbọ́n tó wí onítàfà kárí ìwọ olówó ronú, ìwọ ọlọ́lá ronú, ìwọ àfà ronú, ìwọ tó máa bọ̀ tí ni ó máa rọ ronú, ìwọ tó jásí gbé ní ònígá ònígo ònífà òlékaná òródèjà ọ̀bẹ́gbẹ́gbẹ́ ọ̀bẹ́gbẹ́mu ọmọ rẹ òníláárí ronú fíìmọ̀ síbíkà níbi tó bá dé lónìí. Bàbá olówó ìgbà kan lọ jẹ́ nǹkan kan ọ̀dẹ̀ni tó lówó lónìí wọ́n máa bí ǹjẹ́ ò ní owó kalẹ̀ fíìmọ̀ síbíkà ìwọ ọlọ́lá ọ̀dọ́ lọ́lá lónìí wọ́n máa bí ǹjẹ́ ọjọ́ lọ́lá kalẹ̀ fíìmọ̀ síyíkà ìwọ tó ń bọ̀ tilẹ̀ ń rọ́ lónìí ronú wọ́n máa bí ǹjẹ́ ọmọ bá lọ tí ó fi dọ̀la ní fíìmọ̀ síbíkà ìwọ onímọ̀ táyé ọmọ ṣe gìrìgìrì tí ẹ la fẹ́ gbọ́, ìwọ la fẹ́ rí, ìwọ la fẹ́ wò, ìwọ yìí náà ní lánàá, ìwọ yìí náà ní lónìí. Dákun wal mahabi ǹjọ́ gbàdọ̀ lábẹ́ wọ́n dẹ̀fún ní kaba dàísì kábí tùrọ̀ bí.
ودفنك بعد عزك في التراب. ودفنك بعد عزك في التراب.
Àwọn ń gbé wọ́n dẹ̀fún ní ká ọ́fíìsà ẹ̀rí ni fíìmọ̀ síbíkà ìwọ tá a pè dá sọ̀rọ̀ lónìí máa ronú wal mahabi bó lọ láti fẹ́ rí bó ti wá lówó tó, bó ti wá lọ́lá tó, bó ti wá ní ìtó, bó ti wá gbajúmọ̀ tó, bó ṣe ródèjá tó, bó ṣe bẹ́gbẹ́mu tó, bó ṣe bẹ́gbẹ́pẹ́ tó, ní gbogbo nǹkan rẹ ti ń dùn yùngbàyùngbà lónìí wàdáfúníkà ẹ̀sìn rẹ nì, àbùkù rẹ nì, yẹ̀yẹ́ rẹ nì báàdà ìzíkà lẹ́yìn ìgbà tó ti níyì ní fíìtùrà bí ọyẹ yẹnu yèpẹ̀ kan yàyé ni.
إذا
Ọyẹ yẹnu yèpẹ̀ kan yàyé.
أنت فيه.
Ẹ̀yin bàbá wa nígàlẹ̀ ìwé gbé ìsáwọ́ bẹ̀ẹ̀ta bí wọ́n bá gbé ọ dìgbàdìgbà ọmọ ìyá mi. Àǹtà fi tí wọ́n gbé ọ, wọ́n lè gbé ọ kalẹ̀ nù sáré ìwọ nìkan.
تقيم به.
Ọmọ bẹ́nu sàárè níwọ nìkan, ẹbí ò ní tẹ̀lé ọ débẹ̀, ọmọ ò ní tẹ̀lé ọ débẹ̀, ìyàwó ò ní bá ọ débẹ̀, ọkọ ò ní bá ọ débẹ̀, ọ̀rẹ́ ò ní bá ọ débẹ̀, dúkìá rẹ ò ní bá ọ débẹ̀, ilé rẹ, iyì rẹ, ipò rẹ, ọlá rẹ, gbogbo ń tọ́ jẹ́ yẹnyẹn kò ní bá ọ débẹ̀.
إلى يوم الحساب.
Ọmọ bẹ́ẹ̀ díjọ́ ìṣirò tó júwèé bó ṣe ní gbogbo nǹkan nìkan jọ.
إلى يوم الحساب.
Àwọn ọmọ payé lẹ́kún, ó ní wà fi àwọn sọ́ọ̀lì jísìmì káhínà tẹ̀bùkọ́ ọlọ́njọ́ dà fún.
وفي أوصال جسمك حين تبقى
Mọ́kọ̀ tààtà
ممزقة الإهاب مقطعة ممزقة الإهاب.
Àwọn oníkújù oníkújù mìíràn tùrábì bá ziri tu ṣàkàsán wà ulimta alfasiya min alkitabi wà uditu ila turabi fazirtu fi ka'annaka.
Khuliqta mina turabi lidu lidu fi sabihati kulla yawmin.
فلولا القبر صار سترا.
Iyì wa lọ́jọ́.
ونتنت الأبات هو الروابي، ونتنت الأبات هو الروابي.
Àmọ́ Hamza wàbí àwòsọ́ọ́lì bọ́fẹ́ kẹ́ gbọ́ dáadáa ní bàbá wa Sàdálà. Wọ́n bí àwòsọ́ lìjẹ́sí ní káhínà tẹ́bùkọ́.
وفي أوصال جسمك حين تبقى.
Kò ní tán lọ́wọ́ rẹ, kò ní tán lápò rẹ.
مقطعة ممزقة الإهاب.
Alága ní ọmọ aráyè ò ní fi ọ́sẹ̀ sí.
مقطعة ممزقة الإهاب.
Ẹ̀yin jàmá mọ́kàtà àtàn mọ̀mọ́ zakata ní ìhàbí.
وفي أوصال جسمك حين تبقى ممزقة
Ọ̀rẹ́ máa ń lájẹ́ ni.
مقطعة الحساب، مقطعة ممزقة الإهاب.
Ẹ̀rí bí abadé àbá mi dáadáa kò ní tán lọ́wọ́ yín kàwú kó wá.
خلقت من التراب فصرت حيا.
Alájìládé tún rọ́gbọ́n dá.
وعلمت الفصيح من الخطاب.
Bàbá wa lábàá.
وعلمت الفصيح من الخطاب وعدت إلى التراب فصرت فيه.
Àbá wa Sàdálà ẹ wá ń pè wá fi àwòsàn lè jìsìmíkà ààrẹ bàbá gbé ọ dìgbàdìgbà hìnà tẹ̀bùkọ́ agbé ọ sínú sàárè ojú rẹ̀ ọwọ́ rẹ̀ tọ́mọ tó kà sí múkọ̀ tààtà mọ̀mọ́ zakata ní ìhàbí ọwọ́ rẹ̀ tọ́mọ tó kà sí wìnìwìnì ni yóò máa wá re yóò máa re nù sàárè ọkọ̀ọ̀kọ̀ máa wú lẹ́yìn ọjọ́ 8 múkọ̀ tààtà bàbá wa tó yá yìí.
مقطعة ممزقة الإهاب.
Àyè yìí
مقطعة ممزقة الإهاب.
Bàbá wa Sàdálà ẹ̀rí ni ojú rẹ̀ tó ń bó ojú rẹ̀ tó lẹ́run ojú sí etí rẹ̀ tó kó chéènì sí gbogbo ẹ̀yẹ́ lẹ́yìn ọjọ́ keje tó bá wọnú sàárè ọkọ̀ọ̀kọ̀ mọ̀ wú olówó ọkọ̀ọ̀kọ̀ mọ̀ wú ọlọ́lá ọkọ̀ọ̀kọ̀ mọ̀ wú àfá ọkọ̀ọ̀kọ̀ mọ̀ wú lẹ́yìn ọjọ́ keje tí bá ń pé 40 ọjọ́ àtijọ́ kan mo máa zàkàtà wà dákùn ń bọ̀ mo máa zàkàtà ọmọ fàyà pẹ̀rẹ̀rẹ̀ mo kọ́ tààtà ọwọ́ rẹ yóò máa rẹ bọ́ ìka ẹsẹ̀ yóò máa rẹ bọ́ èékánná ọmọ síkíríbótó ojú rẹ nì yóò yọ bọ́ọ̀lù ẹni kòǹgbà kankan yóò máa jẹ èèrà ó máa jẹ èkétí ó máa jẹ asínní ó máa jẹ tàǹbólú ó máa jẹ gbogbo kòkòrò yóò máa jẹ ọ mo kọ́ tààtà ń sàkẹlẹ mo máa zàkàtà ní ìhà bí.
Mo kọ́ مقطعة ممزقة الإهاب. مقطعة ممزقة الإهاب.
Ọwọ́ abẹ́ parí ẹ̀ àbá àwa láàrin oní wàláwò lálẹ́ kọ́bùrù.
فلولا القبور
Ní tí ìbá sọ la sàárè tí wọ́n lè bò wá mọ́ ni.
صار عليك سترا.
Ẹ báwọn àgbàlagbà ni wọ́n ní ẹja bà sírí ẹja bà sírí ọmọ ìyá wa tó kú ẹja bà sírí ẹ̀ kò sẹ́ni tí ò ní sẹ̀sìn jọ́ kan nu gbogbo wa. Kí lẹ̀sìn jọ́ kan oníjọ́ tí kú bá dé. Gbogbo yìí wa ni wọ́n gbaṣọ yìí wa yílẹ̀. Gbogbo àpọ́nlé wọ́n gbaṣọ àpọ́nlé wa yílẹ̀. Gbogbo bàbàrà wa wọ́n gbaṣọ àbàbàrà wọ́n gbé yílẹ̀. Gbogbo bí a bá wà láyé ká máa rántí pé bá ti wulẹ̀ ká jẹ́ láyé ká tó láyé àbùkù ní ọgbẹ̀yìn gbogbo ń tàǹbà kì. Ń bọ̀ dákun. Ọlọ́run jẹ́ mi àwọn alájí ogun, Ọlọ́run jẹ́ mi àwọn alájí ogun. Bàbá wa àmì bẹ́ẹ̀ mi bá gùn dáàyè kan fúnra rẹ̀ ní ọmọ ni ẹ bá ń tọrọ kú. Ìgbà táyé dùn gbé náà là ń gbé yìí. Ìgbà tí mọ́tò dùn lò náà là ń lò yìí. Ìgbà amọ̀síni dùn gùn náà là ń gùn yìí. Ìgbà ilé pẹ̀tẹ́sì dùn gbé náà là ń gbé yìí. Bọ́ bá padà yá bá a bá bọ́ra sí ní tá à ń tọrọ nìtan ayé sùn àṣù ayé. Wà fi hàwùsọ́ọ̀lì nú ọwọ́ ni wàláwùlẹ̀lẹ̀ kọ́bùrù bàbá wa ní kúdù wàláwùlẹ̀lẹ̀ kọ́bùrù bí èèbá ṣe pé sàárè tí wọ́n máa gbé wa sí.
صار عليك سترا.
Lọ́lọ́run fi bà sí gbogbo ọmọ ànábì Ádámà.
لنتنت الأبات هو الروابي.
La ilaha illallah.
لنتنت الأبات هو الروابي.
Ah, òórùn wa ni ọba pa gbogbo ẹni tí ń bẹ láyé tí ò ti kú. Wọ́n máa ní pé ẹ́ tọ́ba náà ní òórùn tàbá. Sáwọn alájà dáwùdù bàbá ní òórùn báyìí. Sáfà náà ní òórùn báyìí. Ṣékìní náà ní òórùn báyìí. Bá a ṣe bá kú bẹ́ẹ̀ nù. Níparí wá sí wa tí mo fẹ́ kí gbogbo owó mú lọlé. Bọ́lọ̀ ń bá gbé ọ̀gá nínú ilé tó ń bẹ lókè, nínú ìlú tó ń bẹ lókè, ní àdúgbò tó wà tó ń bẹ lókè, nínú ilé tí wọ́n ti bí ọ tó ń bẹ lókè. Òkè ṣe ilé rẹ ó sèrè lọ́bẹ̀ ní o. Bàbá mọ́mọ́ àjíà ló ní a máa wí. Alájì Láre, nínú tí mo gbádùn lára yín àtàfà wa yìí, ibi wọ́n ti bí yín ẹ̀ fílẹ̀. Àwọn kan ti lówó, ayé wọn ti dáa, àmọ́ wọn ọ̀ràn ti bí wọ́n ti bí wọn mọ́. Wọ́n ti wá gbà yí pé ní àwọn tí ń bẹ́nu lé ní tó ṣẹ́kù nu ilé àlàpà tí wọ́n ti bí òun náà ló múlé bàbá rẹ̀ lọ́wọ́. Báwọn náà bá kú bẹ́ẹ̀ ni òní nílé bàbá kankan mọ́. Bọ́ọ̀ bá ti wá wà lókè tó wà ń sẹ́, tètè ran àwọn èèyàn lọ́wọ́ kó fà wọ́n sókè. Sọ àwọn èèyàn di èèyàn lára rẹ̀. Ọlọ́run ní dààmú ìyá wa. Sọ àwọn èèyàn di bàbàrà lára rẹ̀. Torí pé kò sí bó ti lè pẹ́pẹ́pẹ́ tó ń bí dáadáa yìí, àìdáa náà ni ó padà gbẹ̀yìn. Àwọn tó bá sọ dèèyàn ni ọ̀wá níjọ́ bàjẹ́ fún ọkàlẹ́. Subhana rabbika rabbil izzati amma yasifun.